Wa tó lé, ojú wa tó kó.
Sometimes mo ní I want to refrain from talking to the public. Mo ti bọ́ Ọlọ́run sọ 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 sọ, Ọlọ́run ní no, mo gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ tó ń rán mi. Kàkà tí mo tún máa lọ fi gba ìdálẹ́bi, I have to speak. Nígbà tí ọ̀rọ̀ ti Onítìrí àti sí ẹ̀kọ́ rí bẹ́ẹ̀ tó ń dé, tó ń bẹ̀rẹ̀ sí yọ sútì sí bàbá Akíntóyè àti alàgbà Chief Sunday Dr. Adéyẹmọ Ìgbòho. Mo sọ fún wọn wípé ohun tí Ọlọ́run sọ fún mi ni pé kí n ṣe kìlọ̀ fún wọn pé òun Ọlọ́run ò rán Onítìrí níṣẹ́. Ìyẹn dúpẹ́ pé dẹ̀ ń pé agbódegbà ẹ̀ tó jẹ́ sóyẹ kó rí bẹ́ẹ̀ pé wọ́n tọ́jú pàṣán dé pàṣán ọjọ́ alẹ́. Mo wá bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀, mo ń bẹ Ọlọ́run kọ́lọ́run kó jọ̀ọ́ kó wave away from him, from her. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀run tó fi pàṣán yẹn hàn mí pé kí n wò ó, òun sì pèsè pàṣán lẹ̀ fún àfi tó bá padà sí basis tó dẹ̀ polongo ẹ̀ sí ayé ẹnu tó fi yọ sútì sí Akíntóyè professor àti tó fi pe Sunday Ìgbòho ní Sunday Kútọ́nù àti Alájọ Èkó ṣe kíni kó lọ polongo ẹ̀ kárí ayé lòun Ọlọ́run tó lè ṣe kíni tó máa mú ìtíṣe ẹgbà yẹn kúrò, pàṣán ìtíṣe ọjà alẹ́ yẹn kúrò. Mo really were very very sorry for this torí mò ń káàánú nínú ẹ̀mí fún ẹ. Mo dẹ̀ ṣàlàyé fún yín tòótọ́, mo ní tó bá yá, tó bá tákòókò ẹ, gudugbẹ̀ á fọ́ láàrin àwọn méjèèjì, ohun tó pa wọ́n pọ̀ máa tú wọn ká. Ẹ pé kẹ́ máa retí ẹ̀. Mo rò pé òun lẹ ti ń rí díẹ̀díẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ò lè lọ kó má ṣe. Ẹ ohun tí Ọlọ́run sọ fún mi pàtó tó jẹ́ kí n tún ní ìgboyà láti wá síwájú gbogbo ọmọ Yorùbá lórílẹ̀‐èdè ayé, òun ni wípé ẹ ò gbọ́dọ̀ relent, ẹ ò gbọ́dọ̀ panumọ́, ẹ ò gbọ́dọ̀ dákẹ́jẹ́. Ẹ jẹ́ kí awareness yín kó máa lọ, torí pé kí ni ó ti bi dandan kórílẹ̀-èdè Yorùbá dá dúró. Ọlọ́run fi yé mi kedegbe pé kò sóhunkóhun tó máa dá èyí tí ṣe ìrìnàjò yẹn dúró. Àwọn side attractions wọ̀nyí, I mean distractions wọ̀nyí, pé kí a mẹ́nu kúrò níbẹ̀. Olúwa ní ká má discuss anything about ọ̀rọ̀ Onítìrí mọ́. Ó ní ká má sọ̀rọ̀ nípa èyí tí ṣe kí ni Onítìrí mọ́ àti òmìnira 2022 rẹ̀, pé òun ò ránṣẹ́, àfi ẹni tó bá fẹ́ kó ara ẹ̀ jẹ ìyà, tó sì fẹ́ bọ́ sínú ìtíṣe kí ni wàhálà àwọn àti ìkógun èṣù ní orílẹ̀-èdè Nàìjíríà, òun ni kó máa sọ nípa ìtíṣe kí ni Onítìrí. Wọ́n ní distraction ló jẹ́ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àti ohun tẹ́ ẹ gbé dání. Olúwa ní kí n sọ fún yín wípé kí àràbá yín kó ṣe kí ni kó lọ túra mú, nítorí wípé òun Ọlọ́run ti parí iṣẹ́ tóun fẹ́ ṣe. Òun ní kí n tún sọ fún yín pé kí gbogbo yẹn padà sí basis. Ẹ padà sọ́dọ̀ Akíntóyè bàbá professor, ẹ padà sí ètí ìṣọ̀dọ̀ bàbá èyí tí ṣe Dr. Chief Adéyẹmọ Ìgbòho, èyí kí ẹ lè rọ́nà lọ. Otherwise, ibi tó fẹ́ stampede yín sí kẹlẹ̀ máa rí kumaro lójú kan, ibẹ̀ lẹ máa wà títí kíni o tí Jésù yóò fi dé. So for this not to happen is why every one of us, gbogbo wa pátápátá gbọ́dọ̀ ṣe kíni, ẹ jẹ́ ká padà sí èyí tí ṣe ẹ bá wọn ṣe fẹ́ pò tẹ, ẹ yá padà sí èyí tí ṣe ìpilẹ̀ṣẹ̀, kí a fi gbogbo àwọn àrán kan wọ̀nyí ká fi sílẹ̀. The more you discuss them, the more you bring about distractions into the system. The more you bring about their discussions, the more you distract those that are focused in the system. So gbogbo wa lè sùn ká kọrí síbì kan, a lè sùn ká kọrí síbì kan. Ẹ jẹ́ kí gbogbo wa lọ sí pípé, ká fa àwọn àrán kan wọ̀nyí sílẹ̀ so that we will be able to get to the promised land. Ilẹ̀ ìlérí ń dúró dè wá. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ká padà lọ sí basis, torí wípé kí ni ohun tí Ọlọ́run fẹ́ gbé fún wa láti ṣe nǹkan ńlá ni, kì í ṣe nǹkan kékeré tá a fi gbọ́dọ̀ mọwọ́ yọ̀bọ̀kẹ́ àbí yọ̀bọ̀yọ̀bọ̀ ká máa fi mú bá a ṣe ṣe ìwọ̀nyí. Ó rán wọn wá ni láti wá distract wa. And ẹ̀dẹ̀ ti rí i pé bẹ́ẹ̀ bá tẹ̀lé nǹkan tí mò ń sọ fún yín pé Olúwa ní kí n sọ fún yín láti bẹ̀rẹ̀ wá, gbogbo àwọn nǹkan wọn yóò ní rí bẹ́ẹ̀.
Now ó ti débi tó dé yìí, ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá pátápátá kí a padà sí ìdí ṣe basis. Then ẹ̀yin tẹ́ ń ṣe grassroots awareness yín, ẹ mú lọ́kùnkúndùn lákòókò yìí, nítorí wípé ẹ ti ń jẹ́ káwọn tó kù tó wà nílé, ẹ ti jẹ́ kó máa sùn. Meanwhile, ó ní bọ́lọ́run ṣe plan ẹ̀, ìlérí Ọlọ́run kẹrẹ́ kì í yẹ̀, yóò wá sí ìmúṣẹ. Èmi àti ẹ̀yin nìkan nìkan tún ara wa ṣe àti ìgbà wa ṣe, kò jù báyẹn lọ. Akọni ọkùnrin ń bọ̀, ń padà bọ̀ wá sílé. I saw a crowd of welcoming back home. I saw a crowd of his being returned back to his fatherland. Mo ti kí kú oríire nínú ẹ̀mí. Bọ́lọ́run ṣe fi hàn mí ni mo ti kí kú oríire nínú ẹ̀mí. Mo sì ti kí gbogbo ọmọ Yorùbá pátápátá kú oríire. It's gonna be a triumphant entry nígbà tó bá tákòkò. Ṣé ẹ mọ̀, tó bá rántí ọ̀rọ̀ tí Ọlọ́run sọ last, Ọlọ́run ní he will be celebrated. Àfi ọ̀tá tí ò bá fẹ́ jẹ́ kí ojú òun rí nǹkan rere, òun nìkan ṣoṣo ló máa antagonize ẹ̀. Nígbà tó bá tó àkókò, ẹ já farabalẹ̀. I saw a welcome back home tó jẹ́ pé ó làmìlàaka. In fact, ẹ máa lérò pé president ló wọ̀ lónìí. Ẹ̀kọ́ sọ́wọ́ òsì kẹ́ má fi jẹun. Ń ṣe lẹ máa lérò pé president ló wọ̀ lónìí. Wọ́n máa ṣe wípé kó rọra padà ní bòńkẹ́lẹ́, bọ́n gbé ní bòńkẹ́lẹ́ padà sílé, ọ̀run lòun máa rú sókè tí ògo yẹn máa fi di mímọ̀ again, torí pé Ọlọ́run lòun ló rán níṣẹ́. Ẹ jẹ́ ká ṣe ìbàjẹ́ máa ṣe kí ni, kọ́ máa rí tiwọn, kọ́ sì máa ṣe tiwọn lọ. Nígbà tí Ọlọ́run bá gbéṣẹ́ ẹ̀ dé, tó bá lòun dé, ah, mo rí gbogbo ọmọ Yorùbá tó tú síta pátápátá. Sunday Igboho is gonna be celebrated. Doctor, mo ti kí ẹ kú oríire nínú ẹ̀mí, ṣùgbọ́n wàá wà nínú ìkíyèsára. Ọ̀rẹ́ mi àyànfẹ́, wàá wà nínú ìkíyèsára pé bí ayé bá kún ẹ má yọ̀, ṣùgbọ́n kò la kàkà kí a ṣe kíni, kí a kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè ní Bíbélì sọ. Ohun tí mo gbọ́ nìyẹn. Many people will celebrate him when he comes back because it's bound to be celebrated. Ohun tọ́lọ́run sọ nìyẹn. He's coming back home. Ẹ máa retí wọn, wọn ò ní pẹ́ dé.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.